Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ ká tó fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mú wá fún wa lónìí. Ìdí nìyí tí ilé-ẹjọ́ ní Nàìjíríà ṣe ní kí wọ́n yẹgi fún ọ̀dọ́mọbìnrin yìí. Kí ni ìdí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tọ́mọbìnrin yìí ṣe? Kí ló wáyé? Gbogbo ẹ̀ la ó rí, gbogbo ẹ̀ la ó gbọ́. Dominion Okoro tí ó jẹ́ ọmọ Nàìjíríà yìí ní ilé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n yẹgi fún. Ilé-ẹjọ́ ní ìlú Benin ló dá ẹjọ́ ikú náà fún lẹ́yìn tí wọ́n rí i pé ó jẹ̀bi ìpànìyàn. Títí di ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2022, arábìnrin ẹni ọdún 24 náà ló jẹ́ ọmọ ọ̀dọ̀ ní ilé ìlúmọ̀ọ́ká obìnrin kan ní gúúsù ní Nàìjíríà. Ilé-ẹjọ́ ní Okoro ló ṣekú pa ọ̀gá rẹ̀ obìnrin ẹni ọdún 84 Maria Igbinedion. Ó tún jẹ́ ìyá fún gómìnà ìpínlẹ̀ Edo tẹ́lẹ̀rí Lucky Igbinedion. Wọ́n ní Dominion Okoro jẹ̀bi ẹ̀sùn ìwà ipá, olè àti ìpànìyàn. Bákan náà ní ilé-ẹjọ́ fún ní ẹ̀wọ̀n gbére nítorí ó tún lo oògùn olóró sí ara ẹni tó ṣekú pa náà. Báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀? Dominion Okoro tó ń gbé ní ọ̀dọ̀ ẹni tó ṣekú pa náà ni ó jẹ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ títí di ọdún tó kọjá. Ọjọ́ 2 oṣù kejìlá ní ilé-ẹjọ́ ọlọ́pàá ní Dominion Okoro pa ọ̀gá rẹ̀ ní agbègbè GRA ní ìlú Benin. Dominion jẹ́wọ́ pé lóòótọ́ ni òun pa màmá láti jí owó rẹ̀ àti ẹ̀gbà ọrùn rẹ̀ tó sì ní kó ṣẹ́ òun. Ó ní òru alẹ́ ọjọ́ náà ni òun fọ́ àpótí mọ́ màmá lórí níbi tí ó sùn sí, àmọ́ tí kò sí ẹni tó gbọ́. Màmá pariwo fún ìrànlọ́wọ́, àmọ́ ọlọ́dẹ nìkan ló wà ní ilé tí kò sì gbọ́ igbe màmá. Ó ní òun dúró dè ní nǹkan bí ìdajì tí òun sì sá lọ pẹ̀lú 100,000 màmá àti àwọn ohun ẹ̀gbà ọrùn rẹ̀. Ó ní Cross River tí òun sá lọ ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n òun ni wọ́n ti rí òun mú. Àwọn ẹbí Igbinedion náà ni ó ti pẹ́ tí òun ti wà ní ọ̀dọ̀ wọn tí wọ́n sì ti rí gẹ́gẹ́ bí ọmọ wọn tó ń tọ́jú màmá àgbà kó tó di pé ó wáá pa màmá. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.